Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, àwọn bàbá wa ọlọ́gbọ́n, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, bóńlé ò bá fura olè ní òkò lọ o. Bẹ́ẹ̀ làwọn bàbá wa tó lọ wọ́n tó bọ̀, wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Àwọn bàbá wa ò tún dúró, wọ́n mà tún lọ wọ́n tún bọ̀. Wọ́n á jẹ́ kó dì í mọ̀ wípé ojú ìní alákàn ló fi máa ń ṣọ́rí o. Gbogbo àwọn òwe tá a sì pa yìí, ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún ló ti ń bá wọn wí o. Pàápàá ìlú kan tí wọ́n ń pè ní ìlú Irá tó wà ní ìkọjá ìlú Ọ̀fà, ìyẹn níjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara, ó làwọn òwe ìbáwí o, tó sì jẹ́ pé ẹni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń wí. Ó ní ọ̀rọ̀ dà ní ìlú náà báyìí o, pẹ̀lú bí àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò kan bọ́ ṣe ni wọ́n kọ lẹ́tà sí ìlú Irá láti máa múra sílẹ̀ fún wọn pé àwọn bọ̀ wá fẹ̀jẹ̀wẹ̀ o, àwọn bọ̀ wá fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lẹ́yìn ìkọlù táwọn ṣe sí ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara kan náà. Fún àwọn tí ò mọ ìlú Irá, ibẹ̀ ni akọni agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà ní ìyẹn olóògbé Rashidi Yekini, tó jẹ́ agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú ọ̀hún, tá a bá ti dé ìlú Ọ̀fà, téèyàn mórílé ọ̀nà Ìlẹ́mọ̀nà, èèyàn kọjá àwọn ìlú tí wọ́n ń pè ní Adínimódò, bẹ́ẹ̀ ènìyàn ó mórílé ìlú Irá. Irá yìí ó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní awuyewuye ńlá mà jáde nígbà tí wọ́n ní wọ́n gba lẹ́tà ní ìlú Irá pé àwọn afẹ̀míṣòfò wọn làwọn ń bọ̀ níbẹ̀ o. Kódà nínú lẹ́tà náà ètí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí tí wọ́n kọ ní èdè òyìnbó ní làwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit náà ni wọ́n ti ń lérí sí àwọn aráàlú ra pé àwọn gbọ́ pé wọ́n ní àwọn olóògùn àti àwọn jagunjagun tí agbára ìbílẹ̀ tó dá lójú, ṣùgbọ́n wọ́n ní ká lọ mọ̀ pé agbára ìbílẹ̀ kò lè ṣẹ́gun àwọn. Báwọn bá dé, àtàwọn alágbára ìbílẹ̀ àtàwọn tí ò lágbára ìbílẹ̀, gbogbo wọn ni àwọn yóò fẹ̀mí wọn ṣòfò pátápátá. Kódà wọ́n tún rán àwọn aráàlú Irá létí wípé àwọn ṣẹ̀ṣẹ̀ kọlu ìjọba ìbílẹ̀ Kaiama ni, àti pé àwọn ló kàn báyìí o. Ẹ sì rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní àwọn bandits ni wọ́n lọ kọlu ìlú Wóró tó wà níjọba ìbílẹ̀ Kaiama, níbi tí wọ́n ti fi ẹ̀mí èèyàn tó lé ní igba, 200 people, tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò, tó sì tún jẹ́ pé ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ni wọ́n dáná sun, tí ọ̀pọ̀ àwọn èèyàn tó sì wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú dàsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ṣá ó gbàrà tí wọ́n tún ti kọ lẹ́tà sí ìlú Irá báyìí ní ọ̀rọ̀ mà ti di wàhálà. Kódà rí àwọn kan ní ìlú Irá tí wọ́n ti ń kẹ́rù tó ń kẹ́rù kọ́ máa kóyàwó tí wọ́n kúrò ní ìlú Irá pé kójú má ríbi o, gbogbo ara báyìí ní ògùn ẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ológun wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni àwọn ológun tí wọ́n pabùdó sí agbègbè Lẹ́mọ̀nà, a gbọ́ pé wọ́n ti ń kó àwọn ọmọ ogun wọ ìlú Irá láti máa ṣe àmójútó ààbò kí omi má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu.